Ayé wa. Máa dún nínú ilé wa. Máa dún nínú ìpè wa. Máa dún nínú ìpè wa. Máa dún nínú ìpè mi. Máa dún nínú ilé wa. Máa dún nínú ilé wa. Ó yá, máa dún nínú ilé wa. Máa dún nínú àyànmọ́ wa. Máa dún nínú àyànmọ́ wa.
Ọlọ́run. Mo fẹ́ kí àdúrà wa kó di orin ọpẹ́.
Àmín Jésù.
Jẹ́ kí àdúrà wa kó di orin ìyìn.
Àmín Jésù.
Jẹ́ ó di orin ògo.
Àmín Jésù.
Jẹ́ kí àdúrà wa di orin ọpẹ́.
Àmín Jésù.
Jẹ́ kó di orin ìyìn.
Àmín Jésù.
Jẹ́ kó di orin ògo. Láti wákàtí lọ.
Orúkọ Jésù.
The book of First Corinthians Chronicle chapter 9. Òun ló sọ fún mi ní wípé tẹ́ bá wò lọ sáà ní ìsàlẹ̀ díẹ̀ sí, chapter 4 verse 9 ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹkún Jábèsì di ẹ̀rín torí tí a yí ìgbà rẹ̀ padà, a sọ àgbègbè rẹ̀ di mímọ́, a sì sọ di ńlá pẹ̀lú. Mo pàṣẹ ní wákàtí yìí, gbogbo ìrẹ́ tó jẹ́ aláìní látẹ̀yìnwá, láti àkókò yìí lọ, bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́. Bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́. Máa jèrè tí lọ. Máa jèrè tí lọ. Máa jèrè tí lọ. Máa jèrè tí lọ.
Abiyamọ, ọmọ ò ní kú mọ́ ẹ lórí. Abiyamọ, ọmọ ò ní kú mọ́ ẹ lórí. Ó ti jẹ̀yà lórí ọmọ. Ó yá, lọ jọ̀rọ̀ ọmọ. Wọ́n ní kó jọ̀rọ̀ ọmọ. Jọ̀rọ̀ ọmọ. Jọ̀rọ̀ ọmọ. Jọ̀rọ̀ ọmọ. Jọ̀rọ̀ ọmọ. Ó ní jìyà lọ́wọ́ ọmọ. Lọ́tọ̀ ni ó ní jìyà lọ́wọ́ ọmọ. Ọmọ ti dàgbà, ó ti tó láti gbé ọ.
Mo pàṣẹ, gbogbo èyí ṣe ìjà tí a sọ, ìdahoro láàrin àwọn ọmọ rẹ, tí e ò fẹ́ gbọ́ ti bí, tí bí ò fẹ́ gbọ́ ti e, àkàkúrò láàrin wọn.
Wọ́n lè àkàkúrò láàrin wọn. Ọ̀ṣàmì ọ̀ṣàmì, àkàkúrò láàrin wọn. Ìjà tí a sọ dópin. Ìjà tí a sọ dópin. Ìjà tí a sọ dópin. Láàrin àwọn ọmọ yín, láàrin àwọn ọmọ wa, láàrin ìjọ wa, níbi tí àwọn ewé lè ta àtàkùn òde. Ó tó bá rí àmì lákàṣe, ìjà tí a sọ ó dópin bẹ́ẹ̀. Aṣọ yìí lòmìnira, ẹ gbòmìnira tuntun, bẹ́ẹ̀ ni kò rí, kò ní yí padà, àṣẹ́gun Jésù Kristi
Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Èmi ni màá kọ́kọ́ dókè.
Àkọ́kọ́ dókè.